Kai yayi. Ai na gaji. Allah na gaji. Jesus.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, ọ̀rọ̀ pọ̀ ní ìpínlẹ̀ Plateau fún ti àsìkò yìí. Àfàìmọ̀ kógun ńlá kó má padà bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún ni. Mo ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé àti ìdí pàtàkì tí mo fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Kó tó di àkókò náà, ẹja bẹ̀rẹ̀ nípa kókó báyìí ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ọmọ ikọ̀ ọmọ ogun ilẹ̀ ti tẹ ọ̀bàyéjẹ́ kan tó jẹ́ ògbólógbòó ajínigbé ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn tí ó jí gbajúmọ̀ inú ìlú kan gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ó dójú ẹ̀ pọ̀ báyìí, àwọn agbébọn ti jí àwọn òṣìṣẹ́ onígẹdú 10 gbé wọ inú igbó lọ báyìí o láàrin ìpínlẹ̀ Kogi sí ìpínlẹ̀ Èkìtì. Márùn-ún sì ti jàjàbọ́ kúrò lákàtà àwọn ajínigbé náà. Ẹ̀mí ń ṣòfò púpọ̀ jù ní ìpínlẹ̀ Plateau. Àfàìmọ̀ kọ́rọ̀ mọ́dògún dọdẹ láàrin àwọn ọ̀dọ́ Berom àti àwọn Fúlàní adaran ní ìpínlẹ̀ Plateau pẹ̀lú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ogun láàrin ara wọn. Ọ̀pọ̀ ẹ̀mí ló sì ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ láwọn ààyè ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹgbẹ́ òṣèlú NDC ti fẹnu okò 300, wọ́n sì ti gbé tíkẹ́ẹ̀tì olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú náà lọ sí apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Òjò ráyé wá o, bẹ́ẹ̀ ni ọ̀lẹ èèyàn ò rí ayé ṣe. Àwọn ọ̀dọ́ langba nínú ìlú násáyà gbangba dojú ìjà kọ àwọn báńdíìtì tọwọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ inú ìlú wọn wá fún ìkọlù alágbára ní ìpínlẹ̀ Katsina. Ká má fọ̀rọ̀ gùn, ẹ̀mí báńdíìtì kan ó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ nígbà táwọn tó kù dábẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò. Ọ̀rọ̀ ọ̀dọ́kùnrin tó jẹ́ olóṣèlú kan tó gba fọ́ọ̀mù láti díje dupò ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kaduna ti ya àwọn ènìyàn lẹ́nu, ó sì ti ń kọ wọ́n lóminú pẹ̀lú bí ọjọ́ orí rẹ̀ bó ṣe yàtọ̀ gédéǹgbé sí ìrísí rẹ̀. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tọ̀tà tó ti dáńtọ́ fúròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Bòtí tẹ fi ń wò wọ́n ò ní fọ́ ètí tẹ̀sí fi ń gbọ́ wà náà èè ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Mú kí wá wípé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ lẹ́dùmarè yóò mọ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wá ṣe. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja mọ́ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Mo ní ọ̀rọ̀ pọ̀ ní ìpínlẹ̀ Plateau fún ti àsìkò yìí. Àfàìmọ̀ wá ní òkógun lámọ́ padà bẹ́ sílẹ̀ láwọn apá ibìkan ní ìpínlẹ̀ ọ̀hún látàrí bí ìkọlù àwọn Fúlàní àtàwọn ọ̀dọ́ bó ṣe ń lágbára sí i. Àmọ́ kí n tó máa tú gbogbo ẹ̀ sísàlẹ̀ dé, kí n tó máa tú gbogbo ẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan yẹ́bẹ́yẹ́bẹ́, ọwọ́ ikọ̀ gbogbo ilẹ̀ yìí ti tẹ ọ̀bàyéjẹ́ kan ètò jẹ́ ògbólógbòó ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tí ó jí gbajúmọ̀ nu ìlú kan gbé ní ìpínlẹ̀ Plateau. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace láti fi páńpẹ́ òfin mú ògbólógbòó ajínigbé kan tó pe orúkọ rẹ̀ ní Anas Usman, ẹni ọdún 25, ní agbègbè tó pè ní Kashish ní ìjọba ìbílẹ̀ Barikin Ladi tí ṣe ìpínlẹ̀ Plateau lọ́jọ́ 8 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé ọ̀dọ́kùnrin ọ̀hún ó jí gbajúmọ̀ inú ìlú gbé nílùú tí wọ́n pè ní Kenkong ní ìjọba ìbílẹ̀ Barikin Ladi yìí. Ètò pé orúkọ ẹni náà ní Alhaji Lawal Abubakar, tí wọ́n sọ nímọ̀ wípé lẹ́yìn tó jí gbé tán níròyìn dé tí gbọ́ ikọ̀ ọmọ ogun lèyí tí wọ́n sì tọpinpin rẹ̀ nínú tí wọ́n sì padà fi páńpẹ́ òfin mú ọ̀dọ́kùnrin ògbólógbò ajínigbé Usman. Ó ti wà ní gbàgà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí báyìí lórí ìtàsí náà ń ṣe ìwádìí lọ́wọ́ láti gba ẹni tán jí gbé ọ̀hún sílẹ̀ kúrò lákàtà àwọn ènìyàn rẹ̀ tó kù tí wọ́n tọ́jú Alhaji náà sí. Ó wá dójú ẹ̀ pọ̀ báyìí, àwọn agbébọn náà ti jí àwọn òṣìṣẹ́ onígẹdú 10 gbé wọgbó lọ báyìí láàrin ìpínlẹ̀ Kogi sí ìpínlẹ̀ Èkìtì. Márùn ló sì ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ kúrò lákàtà àwọn ènìyàn ọ̀hún. Eléyìí náà wáyé lọ́jọ́ 8 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí nínú igbó tó pè ní Àbú láàrin ìlú tó pè ní Ògbè, ìpínlẹ̀ Kogi, àti Ìrẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé, ìpínlẹ̀ Èkìtì, ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì tí ṣe ìpínlẹ̀ Èkìtì, níbi tá a ṣe ní àlàyé wípé àwọn òṣìṣẹ́ agégẹdú ọ̀hún tá jẹ́ rẹ́girẹ́gi náà wà nínú gbọ́dọ̀ tá bá iṣẹ́ wọn lọ lọ́wọ́. Lójijì làwọn agbébọn báńdíìtì náà dédé wọ agbègbè náà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tí wọ́n ti ṣe ní àlàyé Pé àwọn 10 tó ń bẹ lẹ́nu iṣẹ́ lásìkò ọ̀hún ni wọ́n jí gbé wọ inú igbó lọ, nígbà tó sì sọ dímọ̀ wípé ọ̀kan lára àwọn ènìyàn ọ̀hún tó pè ní Kẹ́hìndé láti ìlú tó pè ní Ìpàwó Èkìtì àtàwọn mẹ́rin míì náà padà jàjàbọ́ kúrò lákàtà àwọn ènìyàn ọ̀hún, èyí tí wọ́n wá sọ tójú wọn rí nínú igbó náà fáwọn aráàlú. Nínú ìtàn sí àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n ti ń gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ tọpinpin àwọn ènìyàn márùn-ún kán lè gbà wọ́n kalẹ̀ láyọ̀ àti àlàáfíà, kán sì padà lè fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn tán lọ́wọ́ nínú ìjínigbé náà. Ó dáa, débi tá a wí báyìí, ọ̀rọ̀ ti bùṣe, ẹ̀mí ń ṣòfò púpọ̀ jùlọ ní ìpínlẹ̀ Plateau. Àfàìmọ̀ kọ́rọ̀ yìí kó má dogun dọdẹ láwọn apá ibìkan ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọ̀dọ́ Berom àti àwọn Fúlàní ìpínlẹ̀ Plateau náà ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ara wọn báyìí. Ọ̀pọ̀ ẹ̀mí ló sì ti ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ láabi náà lọ láwọn ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ jẹ́ ká máa ṣe lẹ́lẹ́gàá báyìí ní abúlé tá pè ní Zel Brazongo ní ìjọba ìbílẹ̀ Bàṣá tí ń ṣe ìpínlẹ̀ Plateau láti kọ́kọ́ bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé lọ́jọ́ 8 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 12 òru ó kọjá ìṣẹ́jú 15 ní àwọn Fúlàní agbébọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sínú ìlú ọ̀hún, níbi tí wọ́n ti pa ènìyàn mẹ́sàn-án, nígbà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀pọ̀ síbáṣìbò tí wọ́n fi ara pa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Enduring Peace, wọ́n dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀, nínú ẹ̀ tí wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n rí oríṣiríṣi ojú ọta àbọn lára àwọn ènìyàn tí wọ́n ṣekú pa ọ̀hún, nígbà tí wọ́n sì tún sọ níwọ̀n wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà tún sá ní ìsákùsá nínú àgbàrá ẹ̀jẹ̀ kó tó di wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro, nígbà tá a sì sọ níwọ̀n pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ farapa tó ń bẹ lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kọ̀ọ̀rún báyìí. Bákan náà ní abúlé tó pè ní Rákùn, ìjọba ìbílẹ̀ Barikin Ladi, ibẹ̀ ni wọ́n ti ṣekú pa àwọn ọ̀dọ́ Bẹ́rọ̀mù méjì ọ̀tọ̀ọ̀tọ̀, nígbà tí wọ́n sọ níwọ̀n wípé ní nǹkan dédé aago 5, aago 4 ìrọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 5, ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ó làwọn ènìyàn náà, àwọn ọ̀dọ́ Berom àtàwọn Fúlàní darandaran náà jọ ní èdè àìyedè, tí wọ́n sì jọ gbéná ìjà kojú ara wọn, níbi tá ti ní àwọn ọ̀dọ́ Berom náà kọ́kọ́ ṣekú pa àwọn Fúlàní kó tó di pa àwọn Fúlàní náà padà wọnú ìlú wa láti wá gbẹ̀san, láti ṣekú pa ènìyàn méjì lára àwọn ọ̀dọ́ Berom yìí. Bẹ́ẹ̀ náà lọ́mọ tún sorí o ní abúlé tó pè ní Gwan Rim, ìjọba ìbílẹ̀ Riyom, níbi tá ti ṣekú pa ènìyàn mẹ́ta nínú àwọn ọ̀dọ́ Berom ọ̀hún. Èyí wáyé lọ́jọ́ 8 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 11 alẹ́, níbi tá sì ti sọ dímọ̀ wípé àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa náà pé orúkọ wọn ní Alpha David, Matthew Solomon àti Timothy Dachung. Nínú àwọn ènìyàn ọ̀hún, níṣe ni nǹkan fi ara rọ láwọn apá ibìkan níjọba ìbílẹ̀ gẹ́gẹ́ bíi Barikin Ladi, Riyom, Bàṣá, Mangu àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìpínlẹ̀ Plateau, látàrí ìkọlùkọgbà àwọn Fúlàní darandaran àtàwọn ọ̀dọ́ Berom. Ètò ìsìn àwọn ọ̀dọ́ ọ̀hún, wọ́n ti ń ké gbàjarè sí ìjọba wọn láti pín àwọn Fúlàní níyà pẹ̀lú wọn, nínú tọ́sí àwọn òfin àwọn Fúlàní ní ilẹ̀ bàbá àwọn mọ́, látàrí bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ wú ìwàkiwà tán ṣe kú pa àwọn ọ̀dọ́, tán tún ba oko wọn jẹ́. Ètò ọ̀rọ̀ wọn ti ń di yánpọnyánrin báyìí. Àfàìwámọ̀ ni o kọ́rọ̀ kó má padà di tí ò ní agbára ju ti agbára ìjọba ní ìpínlẹ̀ Plateau tó lè ká lọ, torí wípé gbogbo ìgbà, gbogbo àsìkò wọn làwọn ọ̀dọ́ àtàwọn Fúlàní ọ̀hún náà fi ń dáná ogun yára wọn. Anáwòrán àwọn òkú àwọn ènìyàn náà lọ́wọ́ ìtàn ṣekú pa tó nǹkan wọn jẹ́ 13 ní àkàtà wa. Tẹ́ bá wá fẹ́ rí òkú àwọn ènìyàn ọ̀hún, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp níbi tá a ti fi ránṣẹ́ sí yín.
Waya na na gidan su kai yayi. Ai na gaji. Allah na gaji. Jesus. Ga ita ko. Mommy. Kin tafi gida ne. Shiga ɗaki. Ku shiga ɗaki. Baban yara. Ka siya gefe. Zo kulle gate. Ce wannan yaro. Shiga gate.
Ẹ káàbọ̀ padà. Fọ́nrán náà ní ṣe àlàyé ìdàrúdàpọ̀ tó wáyé lórí báwọn ènìyàn bá ṣe ń kó gángara wọn tó ń kálukú sí ń sàsálà fún ẹ̀mí rẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Àwòrán òkú àwọn ènìyàn ọ̀hún ó ń bẹ lọ́wọ́ wa gẹ́gẹ́ bá a ti sọ Lẹ́ẹ̀kan, ẹ jẹ́ á máa sún sọ́wọ́ iwájú báyìí. Ẹgbẹ́ òṣèlú NDC ti fẹnu okòó sọ̀ọ́dúnrún, wọ́n sì ti gbé tíkẹ́ẹ̀tì olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú náà lọ sí apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Àná tí ń ṣe ọjọ́ 9 inú oṣù karùn-ún ọdún tá a wà yìí, ó ní ẹgbẹ́ òṣèlú NDC náà ṣe ìpàdé gbogbogbò wọn tó ń pè ní convention tó wáyé ní olúlilẹ̀ tí ń ṣe Àbújá, níbi tí a ti rí olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, àti olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú NNPP lọ́dún 2023, Rabiu Kwankwaso, tí gbogbo wọn pẹ̀lú ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa, èyí Senator Seriake Dickson, tó náà sì jẹ́ aṣáájú fún ẹgbẹ́ òṣèlú NDC ọ̀hún, tí wọ́n ti péjọ papọ̀ ní olúìlẹ̀ tí ń ṣe Àbújá láti ṣe ìpàdé gbogbogbò ọ̀hún. Ibẹ̀ náà ti wá fi ẹnu kò sọ̀dún wípé tíkẹ́ẹ̀tì ìdíje sí ipò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú NDC yóò padà sí gúúsù orílẹ̀-èdè Nàìjíríà nínú tí wọ́n fi parí ọdún 8 wọn gẹ́gẹ́ bó ṣe wà nínú àlàkalẹ̀ ìwé òfin wọn. Ọlọ́wọ́dán wa ẹ̀fọn fọ́nrán rẹ̀.
Fellow delegates, a short while ago, in this inaugural convention, in the national interest for which the NDC is established to foster and deepen, we have taken a historic resolution. That is about zoning of the next presidential ticket of our party to the southern part of Nigeria. Yes. Huh? And of course, it goes without saying that the vice presidential ticket will come from where? We want a balanced and stable Nigeria. We want a Nigeria of equal citizenship, not a Nigeria of division and grievances. Now, you see, as you go back home, take this message of NDC and the change.
Ẹ káàbọ̀ padà. Ká tó máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí, àyànfẹ́ Ọlọ́run gbọ́, ojú ọ̀ráyé wá o, ọ̀lẹ́ ènìyàn ò sì rí ayé ṣe pẹ̀lú. Àwọn ọ̀dọ́ langba nínú ìlú náà ṣàyà gbangba, tó sì dojú ìjà kọ àwọn bandits ní àsìkò tán wọnú ìlú wọn wá. Ká má fọ̀rọ̀ gùn, wọ́n ṣekú pa bandits kan, àwọn tó kù náà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò. Àwọn ọ̀dọ́ inú ìlú tó pè ní Unguwar Lamido ní ìjọba ìbílẹ̀ Bakori tí ń ṣe ìpínlẹ̀ Katsina, ó ní wọ́n ṣe àyà gbangba tí wọ́n sì sọ kakin lórí bí wọ́n ṣe ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi agbébọn bandits tán wọnú ìlú wọn wá láti ṣe ìkọlù gẹ́gẹ́ bí ìṣe wọn. Ṣùgbọ́n níṣe ni àwọn ọ̀dọ́ langba náà ṣera wọn lóṣooṣù ọwọ́, tán sì gbìmọ̀ papọ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ibẹ̀ náà ti padà ṣekú pa bandits kan nínú ìtọ́sí láwọn tó kù wọ́n bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ nígbà kan rí wípé ọ̀rọ̀ rí bí wọ́n ṣe rò ó náà bá júbà ehoro sàsálà fún ẹ̀mí wọn. Inú àwọn ènìyàn nílùú náà ó dùn púpọ̀ nínú ètò, wọ́n sì tún gbara wọn nímọ̀ràn wípé ẹja máa múra lẹ̀ gidigidi, torí pé ó ṣeé ṣe káwọn oníṣẹ́ láabi ọ̀hún ká tó ṣe bẹ́ẹ̀ padà wá látò tí wá gbẹ̀san ikú ènìyàn wọn èyí tí wọ́n ṣekú pa. Eléyìí jẹ́ àṣeyọrí èyí tí àwọn ọ̀dọ́ langba náà lù ní ìpínlẹ̀ Katsina tí wọ́n ṣe lórí bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ja àjàyè fúnra lára wọn. Ọ̀rọ̀ ọ̀dọ́kùnrin olóṣèlú kan tí ó gba fọ́ọ̀mù láti díje dupò ọmọlé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Kaduna ló ti ya àwọn ènìyàn lẹ́nu, tó sì ti ń kọ wọ́n lóminú báyìí pẹ̀lú bọ́n ṣe ní ìrísí rẹ̀ kò jọ mọ́ ọjọ́ orí rẹ̀ tí wọ́n rí i. Ọ̀dọ́kùnrin tó jẹ́ ẹni 30 ọdún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Muhammadu Sadis Buba, èyí tó ṣe bẹ́ẹ̀ ṣe àyẹ̀wò fún ipò ọmọlé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Kaduna, tó sì yege lánàá òde yìí láti inú ẹgbẹ́ òṣèlú APC. Òun lọ̀rọ̀ rẹ̀ ti yọ ló ti kọ àwọn èèyàn lóminú, tó sì ń yà wọ́n lẹ́nu lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bá ṣe ní ìrísí rẹ̀ kò jọmọ́ ọjọ́ orí rẹ̀ lẹ́ni 30 ọdún tó wá ṣe bẹ́ẹ̀ torí kóńkó ló bí eléyìí. Níṣẹ́ lọ̀rọ̀ rẹ̀ ló wá àwọn ènìyàn lórí wípé adúpẹ́ pàwọn ọ̀dọ́ wọ́n ti ń jáde láti du ipò tó tọ́ àti tó yẹ mú lágbọn òṣèlú. Ọlọ́wọ́dán wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ èyí tá a fi ṣẹnu wá dédé síbi. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú kì í dùn kó pọ̀ ṣókí òní ọbẹ̀ ògè ire àtayọ̀ láti fi máa pàdé. Mú kí apẹ́ akú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ Elédùmarè yóò mọ̀ fẹ́ nìkan.
How old are you? How old are you? Huh? 30 years? Really? Wow. You're 30 years? And your mom is there, your dad is there. How many do you have? How many siblings do you have? Huh?
Nine.
Nine siblings. Are you the last?
No.
The first son. Is any of your brothers here?
No.
You just came alone.
No.
Huh?
It's
Your auntie.
See See the old lady.
Who's your auntie? Fantastic. Congratulations. Can we see your membership card?
Congratulations.
Yes, can you show me your membership card? Oh, okay.
ALF Yorùbá TV.